Ẹni Ọlọ́run dá lọ́lá. Ìkéré la fẹ́rẹ́ kéré. Ìṣe mímì fàdíyẹ. Olórúkọ ńlá la fi ń pè mọ́ra ẹni. Ayọ̀délé. Primate ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́
Jagunlabi kọ́lé aláròrò.
Ó ti dára
Jẹ́kọ̀ gbígbá.
Ẹ̀yin ro nínú ẹ̀pára lè díẹ̀.
Kẹ́ tó rọjò kọ́kọ́.
Primate fẹ́ lójú àgọ́. Ìní lè ní jẹ́. Ẹni abẹ́ lọ́wẹ́. Bàbá, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Kí ni ráyọ̀ rẹ̀?
Nígbà tí Jésù pè ọ́, kí ni ayọ̀ rẹ? Jọ̀wọ́ sọ̀rọ̀ fún mi. Kí ni ayọ̀ rẹ? Nígbà tí Jésù pè ọ́, ohun ayọ̀, ohun ayọ̀ ní tiẹ̀.
Tèmi tiẹ̀.
Ayọ̀, ayọ̀ ní tiwa.
Tàwa tiẹ̀.
Ayọ̀, ayọ̀ ní tàwa o. Ohun ayọ̀, ohun ayọ̀ ní tàwa.
Àní ọ̀tá ń lé yẹn.
Wọn ò lè bá ẹ. Ó sáré títí dọ́dọ̀ Jésù. Oní Jésù olóore ọ̀fẹ́. Ó bojú wẹ̀yìn, àwọn ọ̀tá ṣubú. Wọ́n ṣubú lulẹ̀, wọ́n sùn fọ́fọ́. Ó béèrè wọn kí ló gbé wọn ṣubú.
Wọ́n ní
Ọ̀rọ̀ Olúwa ló ń sọ wípé nípa èso wọn la ó fi wọ̀n wọ́n. Nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́.
Ọ̀tá ń lé yẹn.
Wọn ò lè bá ẹ. Ó sáré títí dọ́dọ̀ Jésù. Oní Jésù olóore ọ̀fẹ́. Ó bojú wẹ̀yìn, àwọn ọ̀tá ṣubú. Wọ́n ṣubú lulẹ̀, wọ́n sùn fọ́fọ́. Ó béèrè wọn kí ló gbé wọn ṣubú.
Wọ́n ní
Ọ̀rọ̀ Olúwa ló ń sọ wípé nípa èso wọn la ó fi wọ̀n wọ́n. Nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́.
Bàbá ro gbogbo ẹ̀ wò. Ká lálẹ́ ká ti ṣe sá. Ìní máa fi sọ́ọ̀rẹ́ rẹ̀ o.